Gómìnà Abdulrasaq, wọ́n ní ẹ sọ wípé kí Ìgbòho má wá sí Kwara State mọ́, ẹ nítorí Kwara State ò kí ń ṣe ilẹ̀ Yorùbá. Ẹlẹ́kejì, ẹ sọ pé ẹni tó bá ti sọ̀rọ̀, ẹ lẹ́ẹ̀ máa arrest wọn. Àyẹ pé ẹ máa arrest èèyàn tó pọ̀ gan o. Gómìnà Abdulrasaq, ẹ máa arrest àwọn èèyàn tó pọ̀, torí wọ́n ní téèyàn bá ṣe dáadáa, ara yóò yá ọbí àbí bẹ́ẹ̀ ni. Tó bá yẹ pé ẹ ṣe state yín dáadáa, anybody ò lè ṣàìdé sọ̀rọ̀ pé ẹ ṣe state yín dáadáa sà. Bọ̀ torí pé ẹ ṣe state yín dáadáa, a máa sọ̀rọ̀ pé ẹ ṣe state yín dáadáa. Ẹ̀yin náà ẹ wo state tẹ́ jẹ́ gómìnà lé lórí. Ìlú bíi márùn, mẹ́fà, méje dahoro ní state tẹ́ jẹ́ gómìnà lé lórí. Ìmí èèyàn kan péré ló kù, ìmí èèyàn méjì, ìmí èèyàn kan tó kù yẹn gan, ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́ dáadáa. So àwọn terrorist gan ti mọ̀ pé tán bá tiẹ̀ gbé gan pé kò lè wúlò fún wọn, òun náà ṣe fílẹ̀ síbẹ̀. Ṣé bẹ́ẹ̀ ló yẹ kí state ṣe rí ni sà? Ìbéèrè ni o, because ẹ lè pa wá lẹ́nu mọ́. Ẹ̀yin ni chief security ibẹ̀ yẹn náà, ẹ̀yin ni chief security ibẹ̀. Tẹ́ bá dẹ̀ mọ̀ pàgbára yín ò ká, ọwọ́ àwọn ọmọ Kwara, àwọn ọmọ Ìgbómìnà ló kù sí, ọwọ́ wọn ló kù sí, because bó ṣe náà tètè bá wọn pé bàbá wọn Ọbásanjọ́, bóyá wọ́n máa declare state of emergency ọ̀, bóyá wọ́n dẹ̀ máa fáwọn ọmọ Ìgbómìnà ní state tiwọn, ká mọ̀ pé Ìlọrin nìkan ló wà fún Fúlàní, because ẹ lè sọ pé kán máa pa àwọn èèyàn wa, ká lajú sílẹ̀ pé ká má lè sọ̀rọ̀. We can't take that. Kò possible. Èèyàn mélòó lẹ fẹ́ kó sí cell? Ẹ lè kó wa láyà jẹ. Ká sọ pé Fúlàní òun ni Emir Ìlọrin, right? But àwọn náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé wọ́n ní agenda ni? Àwọn ọba ilẹ̀ Yorùbá tẹ̀ ń fẹ́ Fúlàní níyàwó, ṣé ó tọ́ yín báyìí? Ojú kòkòrò àbí kì í ṣojú kòkòrò kọ́ ló sún yín débẹ̀? Ní gbogbo ilẹ̀ Yorùbá ṣe tóbi tó, ẹ rí ìyàwó tí yín fẹ́ ń bẹ̀ àfi Fúlàní. Ó wọ́pọ̀ gidi ní Kwara State. Ṣé ti rí i pé wọ́n l'agenda? Ṣé dẹ̀ rí i pé wọ́n fi agenda yẹn, wọ́n dẹ̀ fi ń wọ̀nyí pé nǹkan báyìí náà fẹ́ ṣe, which means pé gbogbo bí àwọn ìlú yẹn ṣe ń da oró, àwọn kọ̀ọ̀kan ò ní sọ pé wọn ò mọ̀ sí i. Torí tó bá jẹ́ wípé lóòótọ́ ní gómìnà Abdulrasaq sọ wípé àwọn ò fẹ́ kí Ìgbòho tún wọlé sí Kwara State mọ́, tó bá jẹ́ pé lóòótọ́ náà ni wọ́n lọ wọ́nà àwọn ọba tí Ìgbòho lọ bá, mi ò blame wọn, mo blame àwọn ọba wa. Ìdí ni pé àti ẹ̀ ti gbà pé wọ́n ti colonize wa, wọ́n ti colonize wa, right? Wọ́n ò rí ẹlẹ́dẹ̀ tí wọ́n fẹ́. Àìmọye ọba ní Kwara State tó jẹ́ pé Fúlàní ló fi ṣèyàwó. Tó bá dẹ̀ ti dọjọ́ ọ̀la, àwọn dẹ̀ ti kà á wípé ọmọ tiwọn náà máa padà jọba, tá padà wá da emir. Ṣùgbọ́n ànírònú, ibi ọ̀tọ̀ là ń ronú sí. Ẹ fẹ́ ṣe gómìnà, ẹ gbé Fúlàní. A gbọ́ pé ọmọ Yorùbá tó jẹ́ gbákejì gómìnà gan, a gbọ́ pẹ̀lú wọn ti da oró. So Yorùbá wà powerless ní Kwara State, àbí? Torí nǹkan tó dàbí pé wọ́n try láti sọ fún wa nìyẹn o. Ẹ̀yin ọba Yorùbá, ẹ kọ̀ wá ń bẹ̀ lásán ní Kwara State, ẹ̀ lẹ́nu ọ̀rọ̀. Nǹkan tí ẹ máa bá ti sọ fún yín lẹ máa gbà. Gómìnà Kwara State wá ń dẹ́rù bà wá. Gómìnà Kwara State wá fẹ́ máa kó wa láyà jẹ pé anybody tó bá ti sọ̀rọ̀, wọ́n á arrest wọn. Kí la gbé, kí la jù? No, kí la gbé, kí la jù? Irú arrest wo nìyẹn sà? Ẹ wọ àwọn ìlú yẹn, almost ọmọ tó ń lọ bí 200 náà kó lọ lábẹ́ yín over 4 to 5 months sà. Àárí solution, ààrẹ jẹ àrómìíra. Tọmọ èèyàn bá kú gan, sàn ju pé kán sọ pé ọmọ èèyàn sọ̀dànù. Over 5 months, Kò sí anybody tó lè sọ̀rọ̀ lórí ẹ̀. Ìgbà tá a máa gbọ́ ni wọ́n ní pé wọ́n fẹ́ ṣe wòlímọ̀ fáwọn ọmọ yẹn. Ṣé ẹ l'agenda míì ni sà? Ṣé ẹ fẹ́ colonize gbogbo Kwara State as a Fulani state ní? Because me understand. Ẹ̀yin ọmọ Kwara, ṣó tán yín àbí kò tán yín? Àwọn ọmọ Àfọ̀njá tá a máa pera wọn, ọmọ Àfọ̀njá ni mí nílọrin, ọmọ Àfọ̀njá ni mí nílọrin, ṣé ó tán yín àbí kò tán yín báyìí? Tó bá dẹ̀ ya ẹni mo kún fáyọ̀ ní lárí ẹni kò síyàn tí ò lè sọ̀rọ̀ sí. Ẹni mo kún fáyọ̀ ní lárí o, ẹni kò síyàn tí ò lè sọ̀rọ̀ sí. Ìgbà tí mò ń sọ fún yín pé gbogbo nǹkan tẹ́ bá fẹ́ máa ṣe, ẹ jẹ́ kí Yorùbá máa ṣàkọ́kọ́. Ilé làbọ̀ sí mi oko, ilé lẹ ti wà. Ṣe rí báyìí? Ṣé kò clear sí yín lójú báyìí? Ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo state governor ta ní, tọ́hàn bá ṣe nǹkan tó tọ́, gbogbo wọn là ń sọ̀rọ̀ sí. Don't ẹ̀ ń ṣe the right thing. Ẹ wo state governor yín, wọ́n ní ẹni tó bá ti sọ̀rọ̀, wọ́n ní wọ́n fẹ́ jù sí gbàgà. Èèyàn mélòó lẹ fẹ́ kó sà? Èèyàn mélòó lẹ fẹ́ kó o? Èèyàn mélòó lẹ fẹ́ kó? Ṣáì, kí ló dé? Kí ló dé? Ṣé ní agenda míì pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí ni? Ẹni gbogbo àwọn ọba tí Ìgbòho lọ kí, ẹ̀ ń threat wọn pé wọn ò gbúdọ̀ gba Ìgbòho mọ́. Ṣé mo pé mo sọ fún yín pé àwọn wèrè kan náà wá sórí péjì mi pé ṣé kò yẹ kí Ìgbòho yà lọ́dọ̀ ẹ̀ mà ṣáàjẹ́ Fúlàní ni? Ìyàtọ̀ wà láàrin wa náà. Ìyàtọ̀ wà láàrin wa. Ṣé ẹ rí i pé ilẹ̀ Yorùbá ni àwọn terrorist yẹn ṣe yánmayànmá yánmayànmá ní Kwara State ni? Kí dẹ̀ ń ṣe wípé ẹ̀sìn o, ẹ̀rù ipò ẹ̀ mà, ẹ̀rù ipò ẹ̀ mà ló ń bá àwọn ará Ìlọrin, torí wọ́n ti fi ẹ̀sìn kó wọn lọ́pọlọ lọ. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n àwọn ọmọ mùsùlùmí míì tán ní làákàyè. Yorùbá ò gọ̀ tẹ́lẹ̀, alẹ́sìn. Ìgbà táwa wà kékeré, ẹ̀sìn wà, ṣùgbọ́n àgọ̀ pẹ̀lú ẹ̀sìn wa. Àwọn bàbá wa yẹn ní làákàyè pẹ̀lú ẹ̀sìn wọn o. Ìgbà táwọn sísítà wa kan wá lajú àlà sódì, táwọn bírọ́dà wa kan wá lajú àlà sódì nínú Báíbù àti nínú Quran, gbogbo ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Gbogbo ẹ̀ wá bàjẹ́ débi tó bàjẹ́ dé yìí, débi pé ẹ̀sìn ò wá jẹ́ ká ní làákàyè mọ́. Ẹ wá ń sọ wípé torí ìlú Ìlọrin, ìlú Emirate ni, ìlú Mùsùlùmí ni. Ilẹ̀ ẹlẹ́bọ ní gbogbo ilẹ̀ wa, ẹ gbàgbé. Ẹ kó kinní lọ. Ṣé kìí ṣe nǹkan náà pè lódò Ọya ni? Ṣé kò tí ń jójó jẹ́ odò Ọya kó tó di pé wọ́n ń sọdá Kwara, wọ́n ń sọdá kinní ni? Ṣé Fúlàní ló ń jẹ́ Ìlọrin ni? Ṣé Ìlọrin ò nítumọ̀ nílẹ̀ Yorùbá ni? Ẹ wo, ẹ kó sì lọ. Èrò mélòó lẹ fẹ́ arrest? Èrò mélòó? Ẹ sọ bẹ́ẹ̀ ná, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀. Mo believe pé ẹ sọ bẹ́ẹ̀ rárá.